Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò nílé lóko lọ́nà lẹ́yìn odi. A kí yín wípé ọ̀dẹ ò dùn bí, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o, ojú tẹ́ fi rí wa náà kò sì ní fọ́. Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa dúpẹ́ o, nítorí ààrẹ orílẹ̀-èdè US lórí ọ̀rọ̀ agbésùmọ̀mí kò máa mú síésíé, pàápàá jùlọ títí orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, hey, US Air Force ni o, ó ti balẹ̀. US Air Force jet ó ti balẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà nílùú Àbújá. Bẹ́ẹ̀ ni o, àwọn orílẹ̀-èdè US wọ́n ti dé gìjà pẹ̀lú Super Hercules transport aircraft wọn. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti balẹ̀ sí Nnamdi Azikiwe International Airport nílùú Àbújá láàárọ̀ yìí láàárọ̀ yìí. Ṣe rí i pé bàbá ò sí é? Ṣe rí i pé Trump kò mú ní síésíé rárá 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 lórí ọ̀rọ̀ agbésùmọ̀mí Nàìjíríà? Trump ò mú ní síésíé o. Kódà níbi tí ó lè dé, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Ṣe mọ̀ pé àwọn yẹn wọn ò fi bò rárá rárá. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn o, nítorí wọ́n ti mọ̀ wípé àwọn agbésùmọ̀mí Nàìjíríà wọ́n láwọn ò ní gbọ́. Bẹ́ẹ̀ ni Trump náà sọ fún wọn pé òun náà ò ní gbà. Ìdí rèé o tí Trump ṣe wá kúkú wá ṣe níṣe wípé ìjáfara léwu. Bàbá ti balẹ̀ gìjà o, bàbá ti balẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ẹ wo, kò ṣeré mọ́. Tí ẹ bá dẹ̀ gbàgbé, tí ẹ bá dẹ̀ gbàgbé, ẹ má gbàgbé pé Gumi ti ń pariwo síta pé wọ́n ti ń fikú wá òun kiri lọ́wọ́lọ́wọ́ báyìí. Àṣé kò ṣeré o, kò ń ṣeré. Tí Gumi bá tún wá gàgà gbọ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ti balẹ̀ gàjà sí ìlú Àbújá, eré ó di ìgbé àfẹ́wé, eré tètè, eré tètè lẹ́sẹ̀ eku Agége wọn. Òun àti àwọn ẹmẹ̀wà ISWAP ẹ̀ tó kù àti àwọn ọmọ agbésùmọ̀mí wọn tó ń lò. Mo ti mọ̀ pé ẹsẹ̀ wọn ò ní balẹ̀ látàrí wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ti balẹ̀. Ṣe mọ̀ pé tí Sokoto la rí tá a sọ, ṣùgbọ́n sì wọ́n wá kúkú wá dé sí agbésùmọ̀mí lọ́rùn ni. Wọ́n dé sí wọn lọ́rùn. Kódà wọ́n ṣetán láti wipe wọn off. Tí ẹ bá dẹ̀ gbàgbé, ṣe mọ̀ pé orílẹ̀-èdè Israel náà ti pawọ́ pọ̀ láti jà fún orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àjọ US lórí ọ̀rọ̀ agbésùmọ̀mí. Now iṣẹ́ yẹn ti wá ń fast. Èròjà wọn ó ti wà nílẹ̀, irinṣẹ́ wọn ti wà nílẹ̀, ìgbésẹ̀ wọn ti wá ń fast báyìí. Débi pé wọn ò fi àsìkò lẹ̀ rárá rárá. Wọ́n ti ṣèkìlọ̀ sẹ́yìn sẹ́yìn. Ìgbà tó rí pé ìjọba Nàìjíríà ò gbéṣẹ̀, kò gbé ìgbésẹ̀ kíá, àwọn gan bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ fúnra wọn. Bẹ́ẹ̀ ìjọba bàbá Tinubu dẹ̀ ya ń welcome wọn wọlé. Ó ń welcome wọn wọlé nítorí ó mọ̀ pé bóun ò tiẹ̀ lè ṣe kankan, ìyẹn ò ní kí òun tún wá dínà àwọn tó fẹ́ ṣe fún ìlú òun. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi jàre, ẹ jágbọ́n tí àwọn ènìyàn wa sọ. Bẹ́ẹ̀ leléyìí sọ̀rọ̀, ìyẹn Odue, ó ní ìròyìn ayọ̀ rèé o, ṣùgbọ́n ìròyìn ìbànújẹ́ ni yóò jẹ́ fún Gumi àti àwọn ọmọ ẹgbẹ́ ISWAP àti àwọn ọmọ ẹgbẹ́ boko-boko, pàápàá jùlọ àwọn alátìlẹyìn wọn. Ìròyìn ìbànújẹ́ ni yóò jẹ́ fún wọn bíi Sultan Sokoto, El-Rufai, bó tilẹ̀ jẹ́ pé ọkàn Sultan gan ò balẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Bàbá ọ̀tẹ́rù tó ń wálé o, bàbá mórílégbó ni. Bẹ́ẹ̀ ni, bàbá mórílégbó ni. Ẹ wo, bẹ́ẹ̀ ni Anthony sọ̀rọ̀, ó lọ́jọ́ gbogbo tó lè, ọjọ́ kan báyìí ni tolóhun tolóhun lóde yìí.
Ṣẹ́yìn tẹ́ ẹ múyàn, tẹ́ ẹ rẹ, tẹ́ ẹ pa, tẹ́ ẹ máa ṣe fídíò, tẹ́ ẹ máa gé lọ́rùn fèrè, tẹ́ ẹ máa sọ pé bismillah, free, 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 ẹ ti gé e ní ọrùn. Ó yá sìn. Ẹ ṣe bẹ́ẹ̀ má ti ẹ̀ ń post fún fídíò síbi tẹ́ ti ṣèkà ni. Ó yẹ ẹ dán wò ó sìn. Nígbà tẹ́ ti rí i pé orílẹ̀-èdè US ti dé, à, wọn ò jẹ́ dán pìtìpìtì wò. Bẹ́ẹ̀ ni, wọn ò jẹ́ dán pìtìpìtì wò. Nítorí kò ní gbà wọ́n ní ìṣẹ́jú kan rárá rárá. Kò ní gbà wọ́n ní ìṣẹ́jú kan rárá láti sáré mú wọn ṣíkún. Ẹ dẹ̀ mọ̀ wọ́n ti ń ṣèkìlọ̀ fún Gumi. Hey! Ó ti wá lẹ́tìkẹ́ báyìí. Orílẹ̀-èdè US, ṣeré ẹ̀yin àti jet yín, a kí yín káàbọ̀ sí ìjọba Nàìjíríà. Bẹ́ẹ̀ ni o, a kí yín káàbọ̀ sí ìjọba Nàìjíríà. Ṣùgbọ́n o, ṣé kò ṣe pé bẹ́ẹ̀ ṣe mú Venezuela president lẹ ṣe fẹ́ mú bàbá Tinubu? Ṣé kò ṣe pé bẹ́ẹ̀ ṣe mú lẹ ṣe fẹ́ mú bàbá Tinubu ṣíkún? Ẹ wò ó, kò tiẹ̀ matter. Àwọn tó jẹ wá lógún kẹ́ ẹ bá wa deal pẹ̀lú ni àwọn agbésùmọ̀mí. Àwọn yẹn gangan ni. Because a ti ẹ̀ dúpẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà dá sí, nítorí àti ìgbà tó ti dá sí, orílẹ̀-èdè ti wá ń dá díẹ̀díẹ̀. Orílẹ̀-èdè ti ń rọrùn díẹ̀díẹ̀. Ṣé rí bó ṣe wà yìí? Ohun tó dùn jù ni pé kí Nàìjíríà gbà kó pín orílẹ̀-èdè. Kó gbà kó pín orílẹ̀-èdè yìí, kí àwọn foreigners kó tó destabilize ẹ̀, kó tó destabilize everything, kí wọ́n tó gba ìjọba mọ́ wọn lọ́wọ́ rẹ́kẹrẹ́kẹ́, kí wọ́n kúkú ti yá pín, kóníkálukú ti lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ìyẹn ló máa dáa jù, nítorí lọ́wọ́lọ́wọ́ yìí tí àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà ti dá sí i, kò ní funny rárá rárá o. Kò ní funny rárá rárá. Ká kúkú juwọ́ sí Nàìjíríà pé Nàìjíríà ti lọ, oníkálukú ti lọ dá dúró. Ṣùgbọ́n mo lérò pé ìjọ ẹ̀yin olóṣèlú agbésùnmọ̀mí tẹ́ ẹ sá pamọ́ sábẹ́ òṣèlú now, orílẹ̀-èdè US ti dé sí yín lọ́rùn o. Orílẹ̀-èdè US ti dé, jìnnìjìnnì ti ṣẹlẹ̀. A kí yín jàre dáadáa, bàbá wa. Orílẹ̀-èdè Amẹ́ríkà, a kí yín torí eléyìí tẹ́ ẹ ṣèdájọ́ pé no peace for the wicked. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú agbésùnmọ̀mí àti alátìlẹyìn fún agbésùnmọ̀mí, a ti mọ̀ pé ẹ̀rù ti ń bà yín báyìí, jìnnìjìnnì ti ń bò yín, ẹ ti ń sá kílokílo káàkiri, ọkàn yín ò sì ní balẹ̀. Tó a ò ní rí jù báyìí lọ, nítorí a máa bẹ ọ̀ bí ẹni bẹ ṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Ẹni bá wá láò ní dé, ó máa láò ní dé bá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó yẹ̀ pé Yorùbá Nation is the only solution la fi ń kí yín wípé ó dàbọ̀.